Ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga kò láfiwé o, ó dára púpọ̀. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga kò sóhun tó dáa tó o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Oh. Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi fijó yin Jésù yìí, ọba ńlá, ọba tó ga. Ọba, ọba Èdùmàrè ọba tó ga. Òun lọba tó ń pa wá mọ́, ọba ńlá, ọba tó ga. Ààbò rẹ̀ lórí wa, Èdùmàrè ọba tó ga. Ó dájú, ó nípọn, ó gbòòrò, ọba ńlá, ọba tó ga. Ó ga, ó ga, Èdùmàrè ọba tó ga. Òun ló tún mú wa jáde, ọba ńlá, ọba tó ga. Nínú ọ̀sẹ̀ tá lò kọjá, Èdùmàrè ọba tó ga. Wọ́ agbára rẹ̀, ọba ńlá, ọba tó ga. Ló mú wa wọnú ọ̀sẹ̀ tuntun, Èdùmàrè ọba tó ga. Òun ló ń dá wa láre, ọba ńlá, ọba tó ga. Láti mọ́ ṣe rere, Èdùmàrè ọba tó ga. Láti mọ́ rógo lò, ọba ńlá, ọba tó ga. Ó ń jà fún wa o, Èdùmàrè ọba tó. Òun ni kò jẹ́ kọ́tá yọ̀ wá, ọba ńlá, ọba tó ga. Òun ló ń ṣalákòóso ayé wa o, Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi yin Jésù yóò, ọba ńlá, ọba tó ga. Ẹ fẹ̀mí ìmoore hàn sí Èdùmàrè ọba tó ga. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òwe? Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé pátá wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òwe? Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn Lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ o, ògo aṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Ọlá o lẹ̀wọ̀ lásọ, ògo aṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́ṣin o, àwa márìdí Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ o, ògo aṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́ṣin o, àwa márìdí Elédùmarè. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Bàbá o. Mo yin Ọlọ́run lógo o, èmi yin Bàbá àgbáyé. Yìn, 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 èmi yin Olúwa o. Yìn, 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 èmi yin Ọlọ́run o. Mo yin Ọlọ́run àgbáyé o, èmi yin Bàbá. Fàánú rẹ̀ lórí mi, èmi yin Bàbá o. Fáàbò rẹ̀ lórí mi, èmi yin Bàbá. Fún jíjẹ múmu tó pèsè, èmi yin Bàbá. Fún gbogbo ìrìnàjò mi tó ṣe níre, mò ń yìn o. Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi, òun nìkan lèmi yóò máa yìn o. Mo ní yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Ọlọ́run o. Mo yin Ọlọ́run àgbáyé o, mo yin Bàbá. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo gbé Bàbá ga. Yìn, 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 mo fọpẹ́ fún o. Mo yin Ọlọ́run àgbáyé o, mo yin Bàbá. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀, Bàbá rere, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀ o, níbi gbogbo pátápátá o. Ọba tó ṣe mí láàánú, àánú tó ga o. Máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn wípé ìwọ nìkan lọ́lọ́run, kò sẹ́lòmíràn mọ́ láyé àti lọ́run. Ìwọ nìkan lálágbára, oh, kò sálágbára kankan mọ́. Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀, máa polongo rẹ̀ o, fún gbogbo àgbáyé o, Ọlọ́run, Ọlọ́run, pé ìwọ nìkan lọ́lọ́run. Lẹ́yìn rẹ̀ ìwọ tún ni, kò sọ́lọ́run mìíràn mọ́ o. Asán ni gbogbo àwọn títa ayé tí wọ́n pera wọn lọ́lọ́run. Máa polongo rẹ̀ o, Ọlọ́run àjùlọ, pé ìwọ nìkan lálágbára o, láyé lọ́run, kò sálágbára kankan mọ́. Gbogbo àwọn tó pera wọn lálágbára o, irọ́ ni wọ́n ń pa. Ìwọ nìkan Ọlọ́run lálágbára tó tóbi jùlọ o. Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì Gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yin Olúwa. Ọkàn mi o, yìn Bàbá lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yin Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yin Olúwa. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó mọ̀ yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó mọ̀ yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Alátìlẹ́yìn mi o, máa kọrin, máa gbé ọ ga. Olùgbèjà mi o, máa kọrin, máa gbé ọ ga. Agbẹjọ́rò mi, máa kọrin, máa gbé ọ ga. Olùdáláre mi, máa kọrin, máa gbé ọ ga o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò mọ̀ láfiwé rárá o. O Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó ga yéye. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò mọ̀ láfiwé o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó ga yéye. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé ní gbogbo ọ̀nà o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó ga yéye. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò mọ̀ láfiwé rárá o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó ga púpọ̀. Èmi rò, mo rò, èmi wò, mo tún wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ ọ́ o bàbá rere. Èmi wò, mo wò, èmi rò, mo tún rò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹn, ògo ló yẹ ọ́ o. Èmi wò, mo wò, mo wò káàkiri. Èmi wò, mo wò gbogbo rẹ̀. Èmi wò, mo wò láti ilẹ̀ wá. Mo wá rò, mo rò títí. Ohun kan ṣoṣo ló yẹ láti ṣe. Ó, ohun náà ni láti máa yìn ọ́. Láàárọ̀, lọ́sàn-án, lóru, ní ìdájí o, láfẹ̀mọ́júmọ́, ní gbogbo ìgbà. Ìwọ lọpẹ́ yẹ, bàbá. Èmi wò, mo wò, èmi rò, mo tún rò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ ọ́ o bàbá rere. Èmi wò, mo wò, mo tún wò, láti ìgbà tí a ti lóyún mi wá títí tó fi di òní olónìí o. Mo rí pé ohun tó tọ́ sí ọ láti mọ̀ yìn ọ́ bàbá rere. Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ gbéga, láti mọ yìn fún gbogbo oore ọ̀kan òjọ̀kan èyí tó ń ṣe nínú ayé mi nígbà gbogbo, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tó kọjá tó mú mi jáde nínú rẹ̀ ní àtàlàáfíà, fún ọ̀sẹ̀ tó mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ tó sì ń tẹ̀síwájú pẹ̀lú mi láti mọ ṣeré nínú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ìwọ àní ìwọ nìkan lógo yẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, àní fún ọwọ́ agbára àtọwọ́ ìyanu nínú ayé mi. Èyí fún ọ̀sẹ̀ tó kọjá, èyí tó mú mi rìn àrè nínú rẹ̀, tó tún mú mi jáde nínú rẹ̀, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ ni. Èyí fún ọ̀sẹ̀ tó mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ nípa agbára àti àṣírí àtàlàáfíà, èyí tí wọ́n sì ń tẹ̀síwájú pẹ̀lú mi láti mọ ṣeré, láti mọ fọhùn tògótògó nínú rẹ̀, láti mọ gbilẹ̀ nínú oore nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọbẹ̀ ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ, atóbi jùlọ. Ògo ni fún orúkọ olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ nìkan ni ògo àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Àní títí ayé lèmi yóò mọ yìn ọ́, àní fún agbára àṣẹ rẹ, ìjọba rẹ, iná mímọ́, ìmísí tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún, àní láti súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti fi ọ̀rọ̀ rẹ bọ́ wa, láti mú kọ́ rẹ kó lápá kó kópa rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti mú kí ẹnì kọ̀ọ̀kan tó ń ṣe èso rere ju tàtẹ̀yìnwá lọ. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé, ìyìn ni fún orúkọ rẹ, àìmọye bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Númérì orí 15, a kà ẹsẹ̀ 37 dé 41. Númérì orí 15, ẹsẹ̀ 37 dé 41. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì fi àṣẹ fún wọn, kí wọn kí ó ṣe wàjàwàjà sí etí aṣọ wọn ní ìran ìran wọn, àti kí wọn kí ó sì fi ọ̀já búlẹ̀ aláró sí wàjàwàjà etí aṣọ wọn. Yóò sì máa ṣe bí wàjàwàjà fún wọn, fún yín, kí ẹ̀yin kí ó lè máa wò ó, kí ẹ sì máa rántí gbogbo òfin Olúwa, kí ẹ sì máa ṣe wọ́n, kí ẹ̀yin kí ó má sì ṣe tẹ̀lé èrò ọkàn yín àti ojú ara yín tí ẹ̀yin ti máa ṣe àgbèrè tọ̀ lẹ́yìn. Kí ẹ̀yin kí ó lè máa rántí, kí ẹ sì máa ṣe òfin mi gbogbo, kí ẹ̀yin kí ó lè jẹ́ mímọ́ sí Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín tí ó mú yín jáde láti ilẹ̀ Egypt wá, láti máa ṣe Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún títí ọ̀sẹ̀ yìí, máa wò, máa wò, máa rántí, kó sì máa ṣiṣẹ́ tọ̀ òfin Ọlọ́run ní gbogbo ayé rẹ. Máa wò, máa rántí, kó sì máa ṣiṣẹ́ tọ̀ òfin Ọlọ́run ní gbogbo ayé rẹ. Èyí ni ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán Mósè láti pa láṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé kí wọ́n mú aṣọ wọn, kí wọ́n wá ṣe wàjáwàjá sí etí aṣọ wọn, kí wọ́n sì kùn láró. Èyí jẹ́ pé ní gbogbo ìgbà wọ́n mọ̀ rí, tí wọ́n bá ti rán ní rí, wọ́n ti mọ kí nìdí tí wọ́n fi ṣe, kí nìdí náà tí wọ́n fi ṣe. Òun náà ni wípé láti mọ rántí òfin Ọlọ́run, láti mọ kíyèsí àti láti mọ pamọ́, àti láti mọ rántí wípé kí ni Ọlọ́run yìí, òun ló mú wọn kúrò ní oko ẹrú nílẹ̀ Egypt, láti sọ wọ́n di òmìnira, láti mọ jẹ́ Ọlọ́run fún wọn, agbára fún wọn, olùgbèjà wọn, olùtọ́ni wọn àti olùbùkún ayé wọn. So Ọlọ́run wá mú ọ̀rọ̀ yìí, ó ń kọ sí èmi náà, ó ń kọ sí ìwọ náà, ó ń kọ sí ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní. Ó ń sọ fún èmi àti ẹ wípé kí ni, kí a jẹ́ ẹni tí ohun tí ó mọ wò ó, tí ó sì mọ kíyèsí, tí ó sì mọ ṣiṣẹ́ tọ̀ nígbà gbogbo, ìyẹn òfin òun Ọlọ́run alààyè. Ká láti máa rántí wípé kí ni, òun Ọlọ́run alààyè lẹni tó yọ ẹnì kọ̀ọ̀kan wa kúrò nínú ẹrọ̀fọ̀, tó sì mú wa wá sí ipò ọlá. Òun ló mú ẹnì kọ̀ọ̀kan wa kúrò nínú àkìtàn, tó sì mú wa wá sí ipò ọba. Òun ló gba ẹnì kọ̀ọ̀kan wa là kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, ogun àti ète ibi àti májẹ̀mú òkùnkùn, gba ogun ìran, ogun ẹ̀jẹ̀, èyí tó sì sọ wá di òmìnira nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀. Òun tó jẹ́ pé kí ni, òun sì ti pinnu láti máa jẹ́ Ọlọ́run fún wa, agbára wa, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn àti olùtọ́ni wa ní gbogbo ọjọ́ ayé wa. Ìyẹn ni pé òun ò ṣetán láti fi wá sílẹ̀ nígbà kankan, òun ò sì ṣetán láti mú kí ogun kógun kan kó tún ní pàtàgbára lórí ayé wa mọ́. So Kí èyí kó lè bá wá sí ìmúṣẹ lọ́lọ́run sì ń kọ sí mi, Ọlọ́run sì ń kọ sí ìwọ náà wípé kí ni, rí wípé gbogbo ọjọ́ ayé rẹ, kí n rí pé gbogbo ọjọ́ ayé mi, òfin Ọlọ́run mò ń wò, mo sì ń kíyèsí, bẹ́ẹ̀ ni mò ń rántí rẹ̀, mò wá ń ṣiṣẹ́ tọ̀ ní gbogbo ìgbà. Kì í ṣe pé kí ni kí n kàn mọ́ sọ pé kí ni òfin Ọlọ́run kí n mọ́ ka, kí n máa rántí rẹ̀ lásán, ṣùgbọ́n mo gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ tọ̀. Tá a bá sọ nípa ṣiṣẹ́ tọ̀, òye ni wípé má jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò lásán, ṣùgbọ́n jẹ́ olùṣe pàápàá ọ̀rọ̀ náà, jẹ́ àwòkọ́ṣe rere nípa jíjẹ́ ẹni tí ó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó sì ń gbọ́, tó sì ṣàṣàrò nínú rẹ̀ ní ojoojúmọ́. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run lè mú yangàn. Mo gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run lè mú yangàn nípa àwọn òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ èyí tí ó là sílẹ̀ fún èmi àti ẹ̀yin. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé nípa ṣíṣe lèyí, ibẹ̀ lòun ó ti máa jẹ́ Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Yóò máa jẹ́ Ọlọ́run fún mi, yóò máa jẹ́ Olúwa fún mi, láti máa gbèjà mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa tì mí lẹ́yìn nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà pẹ̀lú, a rí wípé kí ni nígbà tí ó bá ti yà kúrò láti àbí tí ò sú ọ, tí ò rẹ̀ ọ, tó fìgbà kankan gbàgbé láti máa rántí òfin, láti máa ṣiṣẹ́ tọ̀ àbí láti máa gbé nínú rẹ̀. Tẹ́ pé gbogbo ìgbà àní òun bẹ́ẹ̀ ti pé òun rìn nínú òfin àti àṣẹ rẹ̀, ó ní kí ni òun ó mọ̀ sí kí ni òun ó sì máa jẹ́ Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa àní fún gbogbo àwọn tí wọ́n ṣe. Nítorí bá dàbí ẹni wípé kí ni èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó rántí ní gbogbo ìgbà wípé kí ni àwa náà ti wà ní ìgbèkùn rí, àwa náà ti wà ní ipò kan tí ó kù díẹ̀ káàtó rí. Ọlọ́run ló fi oore ọ̀fẹ́ àti àánú ló fi gbà wá là, tó fi yí ìtàn ayé ẹnì kọ̀ọ̀kan wa padà. So Ọlọ́run tó wá yí ìtàn ayé rẹ̀ padà, ó rí pé kí ni ó sì wà síbẹ̀ láti máa jẹ́ alátìlẹyìn fún ọ, láti máa mú ọ tẹ̀síwájú ní rere, láti máa mú mi tẹ̀síwájú ní rere, láti máa mú ẹnì kọ̀ọ̀kan wa ga tayọ sí ní ojoojúmọ́. Ṣùgbọ́n nípa ṣíṣe kiri, kíkíyèsí òfin àti àṣẹ rẹ̀. Kí ni tọ́lọ́run fẹ́ kó yé èmi àti ẹ láàrin ẹ̀? Ìyẹn ni wípé má sọ wípé o ti yó tán àbí o ti débi tán lọ, kọ́ wá sọ wípé kí ni tí Ọlọ́run fẹ́ ṣe, wípé Ọlọ́run ti bá ṣe débi tó yẹ kó bá dé. So fún ìdí èyí kó fi ọ́ lẹ̀, o lè mọ tẹ̀síwájú fúnra rẹ̀, o ti tó ojúbọ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ẹni tí o lè tójúbọ lábẹ́ bó ti wù kí ẹni ẹ kó dàgbà àbí kó ní ọjọ́ orí tó. So fún ìdí èyí, jẹ́ ẹni tí ó ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbé nínú òfin Ọlọ́run. Jẹ́ ẹni tí ó ń ṣàṣàrò tó sì rántí òfin Ọlọ́run ní gbogbo ìgbà. Jẹ́ ẹni tí ó ń ṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà. Jẹ́ ẹni tó ń fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo ayé rẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run ní gbogbo ìgbà. Ó sì rí wípé kí ni kò sí ìgbà kan tí ò ní máa rí ọwọ́ ọ̀tún ọwọ́ agbára Ọlọ́run nínú ayé rẹ, nínú gbogbo tó bá ṣe, nínú ìrìn àjò rẹ. Kò sí ìgbà kan àyè tó ní máa rí ìyanu Ọlọ́run nínú gbogbo tó bá ṣe. Tó túmọ̀ sí pé kí ni kò síbi tó wà láyé, kò sí ohun tó mọ̀ sí láyé, ò ní dá sí, nítorí pé Ọlọ́run yóò mọ̀ wà nínú gbogbo tó bá ṣe. Tọ́lọ́run bá wà nínú gbogbo nǹkan tó ń ṣe, tọ́lọ́run wà nínú gbogbo nǹkan tí mo ṣe, èyí ń sọ fẹ́mi àti ẹ wípé kí ni ní gbogbo ìgbà ẹnì kọ̀ọ̀kan wa, a máa tayọ sí lójoojúmọ́ ni, a máa ga sí lójoojúmọ́ ni, a máa lékè sí lójoojúmọ́ ni, a máa gbilẹ̀ sí lójoojúmọ́ ni, àní fún rere èyí tí ẹnikẹ́ni kò sì ní sí láti kíni láti já wa bọ́. Gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa èyí tí ọ̀sẹ̀ tó lọ sọ wípé kíni Olúwa mú mi padà bọ̀ sípò, mo jẹ́ ní òkè, èmi kò ní wálẹ̀ mọ́. So tó bá jẹ́ ní òkè tó ní tó wálẹ̀ mọ́ nígbà tí ó ń ṣe kíni tí ó rántí òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run tó sì ń kíyèsí, tó ń sì ṣiṣẹ́ tọ̀ láti mú wá ṣiṣẹ́ lójoojúmọ́, òun ló lè mú kó mọ́ wálẹ̀ mọ́. Ṣùgbọ́n tí ó bá rántí wá sọ pé nítorí pé ó ti dókè, ó wá wò wípé kíni kò sí ẹni náà tó lè já ọ bọ́. Gbọ́, lóòótọ́ ènìyàn má lè já, èèyàn lè má ní agbára láti já ọ bọ́, òótọ́ lélẹ́yàn. Ṣùgbọ́n rántí wípé Ọlọ́run tó mú ọ dókè yẹn, tó bá jáwọ́ lọ́rọ̀ rẹ àbí tó bá ṣẹ́jú ìṣẹ́jú sẹ́kọ̀dì kan lórí ọ̀rọ̀ rẹ, àwọn tí wọ́n lè já ọ bọ́ wọ́n pọ̀ ju àwọn tí ṣe kíni tí wọ́n fojú sí pé wọ́n fẹ́ já ọ bọ́ lọ. Nítorí pé kíni ìwọ lọ sọ ènìyàn, ṣùgbọ́n àwọn tí wọ́n ń sọ láti mú ọ wálẹ̀ wọ́n pọ̀ jànturu. Ojoojúmọ́ tọ̀sán tòru ni wọ́n ń sọ, ojoojúmọ́ tọ̀sán tòru ni wọ́n ń kíyèsí ẹ. Pàápàá jùlọ èyí olórí burúkú ẹni ìgbèkùn ni, ìyẹn Sátánì, mọ̀ pé kíni inú rẹ̀ ò fìgbà kan dùn lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó láti rí wípé kíni ò ń tayọ, ò ń lékè, láti rí wípé kíni ó gba gbogbo ẹ̀tọ́ àti ìpín rẹ̀ padà, láti rí wípé kíni ó wà ní ipò tí ó yẹ kó wà. Inú rẹ̀ ò fìgbà kan dùn nítorí pé bó ṣe wà ní ipò tí ó yẹ kó wà yẹn, ní ipò rẹ̀ yẹn, bó ṣe gba bó ti ń ṣètò rẹ̀ padà, gbogbo ìgbà ló fi yin Ọlọ́run lógo, gbogbo ìgbà ló fi sọ nípa títóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ ni nípasẹ̀ tiẹ̀ àìmọye àwọn ènìyàn tí wọ́n tún yin Ọlọ́run lógo tí òun ò sì fẹ́. Nítorí òun mọ́ fẹ́ lójoojúmọ́ ni wípé kíni kí àwọn èèyàn kí wọ́n mọ kùn sí Ọlọ́run, káwọn èèyàn kí wọ́n mọ wà ní inú ìbànújẹ́, nínú ẹkún, tí ètò tiẹ̀ nìyẹn. So mọ̀ wípé kíni àwọn tí wọ́n ń sọ láti mú ọ wálẹ̀ wọ́n pọ̀ ju Ohun tí wọ́n fọkàn sí lọ wípé kí ni iye báyìí, iye èèyàn báyìí ló ń wá ìṣubú mi. So kí ọwọ́ kọ̀ọ̀kan nínú wọn kí wọ́n bá ní pàtàgbára lórí ayé rẹ̀, àì kí wọ́n bá ní àǹfààní àti wọlé sọ lára, kí wọ́n bá ní àǹfààní àti mọ bóyá ti pé ibo lágbára rẹ wà, kí wọ́n bá ní àǹfààní àti lè súnmọ́ ọ̀dọ̀ rẹ, kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ wípé nígbà tí wọ́n bá yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Ìdí ni tọ́lọ́run fi kọ sí èmi àti ẹ wípé kí ni mọ ti pé mọ wò ó, mọ rántí, kò sì mọ ṣiṣẹ́ tọ̀ ohun gbogbo tí ń ṣe òfin òun Ọlọ́run alààyè láti rí wípé kí ni o ò fìgbà kankan kó nínú rẹ̀. Ní láti rí pé kí ni gbogbo gbà àní ló ń gbé nínú òfin yẹn, ló sì ń gbégbé ayé gẹ́gẹ́ bí òun Ọlọ́run alààyè ó sì pa láṣẹ, gẹ́gẹ́ bí òun Ọlọ́run alààyè ó sì fi kọ́, ó sì fi kọ́ mi, gẹ́gẹ́ bí ó ṣe wù òun Ọlọ́run alààyè láti mọ mú kí ògo àti nǹkan mọ jẹ́ tòun Ọlọ́run alààyè. Bí ó ṣe ń ṣe gbogbo nǹkan wọ̀nyí láti mú kí ògo kó mọ jẹ́ tòun Ọlọ́run alààyè, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní òun Ọlọ́run alààyè náà òun sa gbogbo pàtàkì rẹ̀ láti mú kí ìwọ náà kí ayé rẹ kó mọ búyọ ní ọ̀tun fún ògo òun Ọlọ́run alààyè. Kì í ṣe pé oyún ń búyọ fún ògo Ọlọ́run alààyè kan, yóò tún mọ mú kí ayé rẹ kó tó mọ fọ̀n togotogo ju ti àtẹ̀yìnwá lọ. Ìtò túmọ̀ sí wípé kí ni ògo rẹ, ògo mi, àní yóò tún wá tán ọmọ tàn ju bó ṣe tàn lọ, èyí tí ẹnikẹ́ni kò sì ní sí láti mú kí ògo yẹn kó wọ́kùn mọ́, àbí láti gbé pamọ́, àbí láti dáwọ́ bò, àti láti kàn án mọ́ ibì kankan mọ́. So rántí, mọ̀ pa, mọ̀ wò, kò sì mọ̀ ṣiṣẹ́ tọ̀ ní gbogbo gbà ohun gbogbo tí ń ṣe òfin Ọlọ́run. Ó ní kíyèsí kí o lè mọ rántí, kí o sì mọ ṣe òfin gbogbo, kí ẹ̀yin kí o lè jẹ́ mímọ́ sí Ọlọ́run. Nígbà tí o bá rántí, tí ò ń kíyèsí, tó ń ṣiṣẹ́ tọ̀, ìgbà ló tún mọ jẹ́ mímọ́ sí Ọlọ́run gbogbo gbà. Tó bá wá jẹ́ mímọ́ sí Ọlọ́run, ó rí wípé kí ni kò sí irú ẹ̀sùn tá a lè kà sí Ọlọ́run. Gbogbo tó bá ká ẹ̀sùn sí Ọlọ́run, òun fúnra ara rẹ̀ ní ó ru ìdájọ́ ara rẹ̀. Nítorí pé a ti kọ́ nípa titi mi, a ti kọ́ nípa titi ẹ. Ìyẹn fún ti gbogbo àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn, fún ti gbogbo àwọn tí wọ́n ń rìn nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run wípé kí ni ẹnikẹ́ni ó má ṣe yọ wọn lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá pè wọ́n sí ìdájọ́, òun fúnra rẹ̀ ní ó ru ẹ̀bi ara rẹ̀. So láti lè jẹ́ ẹni tí wọ́n mọ̀ pè lẹ́jọ́, tí àwọn tí wọ́n pè ọ́ lẹ́jọ́ àbí tí wọ́n pè mí lẹ́jọ́, mo fi mọ ru ẹ̀bi ara wọn. Ọgbọ́rọ̀ jẹ́ ẹni tó ń ṣe kíni, tó ń gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Mo gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń pè ní tó ń gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run ní ọ̀nà tí ó gbà fi ògo àti ìyìn fọ́lọ́run. Kì í ṣe pé láti máa wo ènìyàn, kì í ṣe pé láti máa gba oríyìn, ṣùgbọ́n láti máa mú kí ògo àti nǹkan jẹ́ ti Ọlọ́run ní gbogbo ìgbà. So fún ìdí èyí, rí wípé kí ni ò ń ṣiṣẹ́ tọ̀, ó sì ń gbégbèsè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe pa láṣẹ fún èmi àti ẹ̀yin, fún gbogbo ènìyàn pátápátá. Ó máa ń sọ wípé èmi ni Olúwa Ọlọ́run yín tí ó mú yín jáde láti ilẹ̀ Egypt wá láti máa ṣe Ọlọ́run yín, èmi sì ni Olúwa Ọlọ́run yín. Tó ń sọ fún èmi àti ẹ láàrin ni wípé kí ni níwọ̀n bá tí ọba ti jẹ́ni tó ń gbọ́, tó ń gbà, tó sì rí nínú ìfẹ́ rẹ̀, tí mo jẹ́ni tó gbọ́, tó ń gbà, tó sì rí nínú ìfẹ́ rẹ̀, òun ò lè fi gbà kankan fi ẹnì kankan wá sílẹ̀. Gbogbo ọjọ́ ayé ẹnì kankan wa, òun ó mọ̀ wà pẹ̀lú wa láti máa jẹ́ Ọlọ́run wa. Òun ti fa àwọn kalẹ̀, òun ti yan wa láti jẹ́ tirẹ̀. Òun ò lè sọ pé òun ò mọ̀ mí rí mọ́, òun ò lè sọ pé òun ò mọ̀ rí mọ́, òun ò lè sì lè wò mí níran, òun ò lè wò níran. Níwọ̀n bá tí mo bá ti jẹ́ ẹni tó ṣe kíni, tó ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, níwọ̀n bá tí mo bá jẹ́ ẹni tó ṣe kíni, tó ń ṣiṣẹ́ tó òfin rẹ̀, tí ó fìgbà kan gbàgbé rẹ̀. Ní kúkúrú èdè, mọ́ jẹ́ ẹni òkè tán, mọ́ yòó tán, mọ́ jẹ́ ẹni tí ó ti ga tán, tó ògo rẹ̀ búyọ tán, tí a mọ̀ sọ pé bó ni tọ́lọ́run ṣe jẹ́. Nítorí túmọ̀ sí wípé lábẹ́ bó ti wù kí ọ̀gá tó, lábẹ́ bó ti wù kí ògo rẹ̀ kó búyọ tó, lábẹ́ bó ti wù kí ògo rẹ̀ kó gbòòrò tó, lábẹ́ bó ti wù kó dà lábùkún fún ọlọ́rọ̀ ọlọ́lá tó, rí wípé kí ni òfin Ọlọ́run ò mú wá sí ìrántí nígbà gbogbo. Rí wípé òfin Ọlọ́run ò ń ṣiṣẹ́ tó nígbà gbogbo. Má jẹ́ kí ìgbéraga kọ́ra inú ayé rẹ̀. Má kíyèsára kí Sátánì àtijọba òkùnkùn àti àwọn ìgbìmọ̀ bíi kí wọ́n mọ̀ ní pàtàgbára láti mú ọ ṣiṣẹ́ àbí láti mú ọ ṣìwàwù níwájú Ọlọ́run. Ní orúkọ Jésù, mo gbàládùra wípé àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti òye ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ kíyèsára, láti mọ lè ṣìwàwù, láti lè dúró nínú òfin, láti mọ gbégbèsè gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Ọlọ́run alààyè nínú àánú rẹ̀ yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní ìdajì ní àfẹ̀mọ́júmọ́ ní àwòrán kùtùkùtù yìí, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ mú ayé mi rìn nínú ògo, láti mọ mú ayé mi gbilẹ̀ sí nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdajì òwúrọ̀ kùtùkùtù ọjọ́ tòní, àní ní ọ̀tun, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo tí àti wá lọ, láti mọ mú ayé mi gbilẹ̀ nínú ògo tí àti wá lọ, láti mọ mú ayé mi àní Gbogbo sí nínú rere ní ojoojúmọ́ nínú rẹ nípa ìfẹ́ àtàánú rẹ. Ògo ní forúkọ rẹ. Olúwa ó ṣé, Ẹlẹ́dàá ó ṣé, Atóbi jùlọ ó ṣé, èmi mọ̀ bẹ̀rẹ̀ mo sọ wípé ó ṣé ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi, àní láti lè fi ọ̀rọ̀ rẹ bọ́ mi, àní nínú ìrìn àjò tuntun mìíràn, nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tá a wà yìí. Ó ṣé Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa, ògo ní forúkọ rẹ. Oore ńlá yìí ni wọ́n ṣe fún mi láti mọ fi ọ̀rọ̀ rẹ bọ́ mi lóòrèlóòrè, àní láti mọ mú ayé mi wà lójú ọ̀nà rẹ nígbà gbogbo, láti mọ mú mi wà nínú ìfẹ́ rẹ nígbà gbogbo, láti mọ mú mi ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. Títí ayé mi ọmọ yìn ọ́, mímọ́ gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn ìṣíniníyè èyí tí ọ̀tún bẹ́ẹ̀ tún sí mi níyè ní ọ̀tún nínú àjọṣe yìí, láti má lè gbàgbé òfin rẹ àti láti má lè kúrò nínú àṣẹ rẹ àti ìfẹ́ rẹ, kí ìwọ lè mọ jẹ́ Ọlọ́run fún mi ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga. Èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye èyí tó tún fi sí mi níyè ní ọ̀tun, àní láti lè mọ̀ pé bó ṣe ṣe pàtàkì fún mi tó láti mọ rántí òfin, àṣẹ àti ọ̀rọ̀ rẹ, àní ìlànà rẹ àti àṣẹ rẹ pápá gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní kí èmi má bàa ṣe ṣubú kò níwájú rẹ, àní kí èmi má bàa ṣe sọnù kò níwájú rẹ, pàápàá jùlọ kí wọ́n tún lè mọ jẹ́ Ọlọ́run fún mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi ju ti àtẹ̀wá lọ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo mọ rírì oore rẹ nínú ayé mi, èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tún fi bọ́ mi ní àfẹ̀mọ́júmọ́, ní ìdájí, ní òwúrọ̀ kùtùkùtù òwúrọ̀ yìí. Òní ní bàbá tí ń bẹ náà, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa, fún ìsíníyè tí wọ́n tún sí mi ní èní nínú ọ̀tún ní ọ̀hún ní àfẹ̀mọ́júmọ́, ní ìdájí, ní òwúrọ̀ kùtùkùtù yìí, àyè láti mọ gbé nínú òfin rẹ, àyè láti mọ gbé nínú àṣẹ, nínú òfin rẹ, láti mọ rántí nígbà gbogbo, láti mọ pa wọ́n mọ́, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti òfin rẹ, èyí tí wọ́n sì mọ jẹ́ Ọlọ́run fún mi ju àtẹ̀wá lọ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní fún orúkọ rẹ, èyí fún tí o bàtà agbára rẹ, èyí tí wọ́n tún fi mi lọ́kàn balẹ̀ nípa ìsọ̀rọ̀ rẹ pé ìwọ ni Ọlọ́run mi, ẹni tó ra ayé mi padà tó sì mú kó lọ inú ẹ̀gàn, àìjẹ́ pé ìwọ sì wà pẹ̀lú láti mọ jẹ́ Ọlọ́run fún mi nígbà gbogbo, àì láti mọ mú mi gbòòrò fún rẹ nígbà gbogbo. O ṣé Ọlọ́run ológo jùlọ. Ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Títí ayé lèmi ó mọ yìn ọ́ àti mọ gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore, ayọ̀, àlàáfíà èyí tí wọ́n ti ṣí fún mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, láti mú mi tayọ, láti mú mi ṣe rere nínú ọ̀sẹ̀, láti rógo lò nínú ọ̀sẹ̀, láti dalábùkún fún ní gbogbo ọ̀nà nínú ọ̀sẹ̀. Olúwa, ògo ìyìn láti pé ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ rẹ bí èyí tí wọ́n tún fi bẹ ayé mi wò, tí wọ́n tún fi la ayé mi kọjá ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n tún mú kọ́ lápá rere nínú ayé mi, láti mú mi ṣe rere nínú ọ̀sẹ̀, láti mú mi tayọ nínú ọ̀sẹ̀, láti sọ mi di alábùkún fún nínú ọ̀sẹ̀, láti sọ mi di ẹni ológo nínú ọ̀sẹ̀. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi mọ̀ lóore o, ni mo ṣe yìn ọ́, mo ṣe gbé orúkọ rẹ ga. Èmi mọ̀ lóore o, ni mo ṣe júbà rẹ, mo ṣe ọlọ́mọ àwọn ọba. Èmi àdémọ́bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Atóbi jù Bàbá, ọmọ ṣe, alágbára jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe. Èmi ìbà ilé ìgbà ọkọ̀ mọ̀tò láti fi yìn ọ́, Olúwa, fún ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tí wọ́n mú kó lápá rere ayé mi, kó ṣiṣẹ́ rere ayé mi, àyè láti mú kí ìrìn àjò ọ̀sẹ̀ yìí àdìkọ́ jẹ́ ìrìn àjò ògo fún mi, ìrìn àjò ìbùkún fún mi, ìrìn àjò gbígbá fún mi, àní ju àwọn ọ̀sẹ̀ tó kọjá lọ. O ṣé Ọlọ́run ayérayé, ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣé, àìtí tí lèmi ọmọ yẹn sì mọ gbórúkọ rẹ ga, ìtòrí pé ìwọ àní ìwọ nìkan lógo àti ìyìn. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa, dárí gbogbo tí ń ṣe ìrékọjá jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Nípa oore ọ̀fẹ́ àtàánú, Bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, Olúwa dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mímọ́, mímọ́, mímọ́ ológo jùlọ, Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ. Tí gbogbo ọ̀nà tó wà fi jọ, Bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, Bàbá, àánú ni mo béèrè fún, Ẹlẹ́dàá. Àwáwí kan kò sí fún mi láti ṣe ojú pé bá ti bẹ ní ọ̀run. Ọ̀yá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ.
Ọ̀yá, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di tó pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni tó ní ìdáríjì lọ́dọ̀, àní ká lè mọ bẹ̀rù rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Fi àánú tó ga tó pọ̀ tí ó lẹ́gbẹ́ tó ní wàá fi bẹ ayé mi wò. Bàbá, dáríjì mi. Olúwa sọ mi di mímọ́. Dáríjì mi. Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù àti àṣẹ mi nù. Olúwa sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọrọ nínú àánú àti ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ èyí tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Ọ̀yá, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí tá a kọ nípa mi, ọ̀yá, fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, Sátánì àtàrékèrèké, ègún, èpè àti májẹ̀mú ibi tí ẹ̀jẹ̀ tó gún ọ̀ràn ẹ̀jẹ̀ àti gbogbo bí wọ́n ti gbòtù kó nu ayé mi, rú wọn dànù kó dáná sun wọn, ọ̀kan kò tó gbọdọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Àní ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá, fi wẹ̀ mọ́ bí sọ mi di mímọ́, wádìí ayé mi kò sì rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run àti tó ń bẹ nínú ayé mi? Kí ni àwọn ìwà tí mò ń wù tí ó fògo fún Ọlọ́run alààyè, èyí tí kò múnú wọ Ọlọ́run alààyè dùn? Mo fẹ́ mo kọ̀, palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, kó rú wọn dànù kó sì dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ọlọ́run, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, ibikíbi yòówù kí n lè dé lágbàáyé, ọ̀níwájú ẹni yòówù kó wù kí n lè wà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni ní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga àti ṣelógo àti ìdálọ́ àti ìdáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo. Ọlọ́run, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀rẹ́ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ọ̀yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ní àkọ́tún, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ní àkọ́tún, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí tí a kọ nípa mi ní Ọlọ́run ẹlẹ́dàá, àní ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ pátápátá, àyà lọ fi pa gbogbo ẹ̀ pátápátá. Ẹni tó kọ́ ibi tí a kọ́ sí ìyọ̀ ọkàn mi, àní gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára gbogbo pátápátá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì rẹ̀, ọ̀yá ní orúkọ Jésù Kristi lọ fi pa gbogbo ẹ̀ rẹ́. Olúwa, nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì rẹ̀, ọ̀yá lọ fi pa gbogbo tí àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tí a kọ nípa mi, lọ fi pa wọ́n rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn rẹ̀ fi pa gbogbo tí àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tí a kọ nípa mi, lọ fi pa wọ́n rẹ́ pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní mo ti ẹnu mọ́ Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ, ọ̀yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Àní kí gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, ọ̀tá Sátánì àtàríkèké, àwọn ẹni òkùnkùn gbogbo pátá, àní ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, ogun ọ̀ràn, ogun ẹ̀jẹ̀ gbogbo ayé mi, àní ègún ẹ̀jẹ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ mọ́ kúrò nínú ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní orúkọ Jésù Kristi, yà fi wúwo ti gbòkó nínú ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Ọ̀kan kan ní òtún gbọdọ̀ ráyè àbí ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ bàbá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ ayérayé. Olúwa, wádìí ayé mi, rídìí ayé mi. Àní kí ni àwọn nǹkan àní tó wà nínú ayé mi tí yóò fògo fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tí mo ṣe tí yóò fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run àìdùn sí? Àní mo fẹ́ mo kọ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní orúkọ Jésù àfi palẹ̀ mọ́ kúrò nínú ayé mi ní tipátipá tí kòkò, rú wọn dànù kó dáná sun wọn. Ọ̀kan kan tó gbọdọ̀ ní pàtàkì àbí ráyè nínú ayé mi mọ́. Ohun gbogbo àní tí kò fògo fún Ọlọ́run alààyè, àní nínú ayé mi, àní gbogbo nǹkan àní tí yóò múnú Ọlọ́run àìdùn nínú ayé mi, ní èyí tí mo ń ṣe ní àbí èyí tó wà nínú ayé mi, ebi ọ̀fẹ́ mọ́, àní mo fẹ́ mo kọ̀, Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní orúkọ Jésù àfi palẹ̀ mọ́ kúrò nínú ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù fi palẹ̀ mọ́ kúrò nínú ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo bẹ̀rẹ̀ ní orúkọ Jésù àfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Lẹ́ẹ̀kan sí mo tẹnu mọ́, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo yòókù kí n lè mọ̀ ṣe. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá mo fi dá mi láre ṣe, ọ̀yá mo fi dá mi láre níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà ṣe, àní níbikíbi yòówù kí n lè wà ní àgbáyé, àní ní gbogbo ọ̀nà mi, nínú ìrìnàjò gbogbo, àní níbi gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, ọ̀yá mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, ọ̀yá mo fi dá mi láre. Bàbá, àní mo ń tẹ ọdún mọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, rí pé oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró ti lára yẹn, ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga àti ìṣelógo àti láti dá láre rẹ̀ sẹ́, àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àti kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà àti wá lọ. Jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, àti kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tàti wá lọ, tí gbogbo agbára tó fi jọ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà tàti wá lọ. Jẹ́rìí agbára tó wọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ wò ó, tí èmi fi lè mọ̀ kíyèsí, Tí sì mọ rántí, tí sì mọ ṣiṣẹ́ tọ̀ lójoojúmọ́, ìyẹn òfin rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, èyí tí èmi fi lè mọ wò ó, tí sì lè mọ rántí, tí sì mọ kíyèsí, tí sì mọ ṣiṣẹ́ tọ̀ nígbà gbogbo láti mọ mú wá ṣiṣẹ́ nínú ayé mi. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìyẹn òfin rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run alágbọ́jọ́, yá gbé wọ̀ mí lódìdí. Olúwa, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye mi ṣe kí a mọ mú mi pé kí a mọ pọ̀ sí lójoojúmọ́. Ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtòrí tẹ̀mí wá, kí a mọ pọ̀ sí, kí n mọ gbìnlẹ̀ sí lójoojúmọ́. Àyìn láti mọ wò ó, àyìn láti mọ kíyèsí, àyìn láti mọ pa àwọn ọmọ, àyìn láti mọ ṣiṣẹ́ tọ̀ nígbà gbogbo, láti mọ mú àṣìṣe ní ayé mi, ìyẹn òfin rẹ. Bàbá, ọmọ ìmọ̀, lórúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, àìní ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ kíyèsí, àìní láti mọ wò, láti mọ rántí, àìní láti mọ ṣiṣẹ́ tọ̀, ìyẹn òfin ìwọ Ọlọ́run alààyè, àìní láti mọ mú àṣìṣe nígbà gbogbo nínú ayé mi ní gbogbo ọ̀nà. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, yàtọ̀ wà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò sí bí mo ti fẹ́ jẹ yóò tó tí èmi wá gbàgbé òfin rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé kò ní sí bí ògo mi sì lè gbinlẹ̀ tó tí wàá jẹni tí ọmọ tàpá sí òfin rẹ̀ àbí sí ìwà wò láti mọ ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè àti ilé tẹ̀mí wá ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní kò sí bí mo ṣe lè gbìnlẹ̀ tó fún rere, kò sí bí ògo mi ṣe lè búyọ tó, àní kò sí bí mo ṣe lè pọ̀ ní ọlá àti ọrọ̀ tó, èmi ò ní lè gbàgbé òfin rẹ, èmi ò ní lè kúrò nínú òfin, nínú àṣẹ rẹ. Ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ kíyèsí, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, àní láti mọ gbé ìgbé ayé rẹ tẹ́ bá pápátá. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí tẹ́ mi fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye, pé lábẹ́ bó ti wù kí ògo mi kó búyọ tó, àní lábẹ́ bó ti wù kí n gbinlẹ̀ tó fún rere, lábẹ́ bó ti wù kí n dọlọ́rọ̀ tó, ohun gbogbo tí ń ṣe ìgbéraga, àní kì yóò lè dá inú ayé bó ti wù kó rí. Èmi kì yóò ní ṣìwà, èmi kò ní ṣìwà hù, pàápàá jùlọ ayé mi ò ní gbàgbé òfin àti àṣẹ àti ìlànà rẹ, láti mọ kíyèsí, láti mọ rántí àti láti mọ mú wá ṣiṣẹ́ nígbà gbogbo ayé mi, láti mọ gbé gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní gbogbo ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀rọ̀ rẹ ó yá kó túbọ̀ mọ́ lápá nínú ayé mi ju bó ṣe lápá lọ. Ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ́ ṣoṣo nínú ayé mi bó ṣe ṣoṣo lọ. Àní kí ayé tó mọ rí ògo, ọlá àti ẹwà títóbi rẹ nínú ayé mi nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ọ̀gá ògo, gbé wọ̀ mí lódìdí. Àní ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa, àyíká yóò túbọ̀ mọ rí ògo, ọlá àti ẹwà títóbi àti agbára nínú ayé mi ju àtẹ̀yìnwá lọ. Wọ́n tún mọ rí ẹwà títóbi nínú ayé mi ju àtẹ̀yìnwá lọ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi bọ́ mi, tó fi ń kọ́ mi, tó fi ń darí mi ní ojoojúmọ́, nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ń sinmi ní èsì ní ojoojúmọ́ nígbà gbogbo. Olúwa bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, àyà gbé wọ̀ mí lódìdí. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára èyí jẹ́ pé ọ̀rọ̀ rẹ èyí tó fi kọ́ mi, tó fi bọ́ mi lójoojúmọ́, àìní ojoojúmọ́, àní ọmọ bí ògo ohun tuntun, àní ògo tuntun ní ayé mi ní òrèdè rẹ̀, èyí tí gbogbo ojú òsì mọ orí tí wọ́n ti mọ̀ pé àní ìwọ, àní ìwọ lọ́lọ́run lẹ́yìn kò sọ̀rọ̀ kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè àti òkè wá ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun rẹ̀ pátápátá, láti mọ kọlù àti láti mọ lọ̀lúlú, láti mọ jórun tẹrútẹrú gbogbo tí ń ṣe ti Sátánì àtàrí kirikiri, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn gbogbo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mi di iná àti àrá ajónirun nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ayérayé ju tàṣán láyé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ju tàṣán Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyè láti jẹ́ àpáta ìdìgbòlù rẹ̀ pápátá ju àtiwá lọ, láti jẹ́ iná àti àrá jónú rẹ̀ pápátá ju àtiwá lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣe Sátánì àtàrí kiri àti òbòkò pa gbogbo, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, gbogbo tí ń ṣe ogun ẹ̀yà ní ogun òun pápátá, àní gbogbo tí ń ṣe ogun àdúgbò àgbègbè àní bíbí gbẹ́wà gbogbo. Olúwa, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àyè ju tàṣọ, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ẹ̀yà sọ mi di àpáta ìdìgbò nínú ẹ̀yà tí wà lọ. Àyè sọ mi di iná àti àrá jónú nínú ẹ̀yà tí wà lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù pátá, àyè láì kò síbi kankan. Gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kiri rẹ̀, mo ti ń ṣe àwọn iṣẹ́ àwọn níbi àwọn ìkànnì gbogbo àbáta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Nínú aṣọ mi di àpáta ìdìbò pátá jù àti wá lọ, wá sọ mi di iná àti ara jù àti wá lọ. Àyè láti mọ orun gbogbo tí ń ṣe Sátánì àti kéré kéré pátá, láti mọ jó wọrun tó tó pátá, gbogbo tí ń ṣe ogun ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ pátá gbogbo, àyè gbogbo tí ń ṣe ogun àwọn ènìyàn àwọn ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà sọ mi di àpáta ìdìbò àti iná àti orun ìdánwò àti wá lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, ju tàtẹ̀wá lọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbégbó tí ń ṣe jìnnìjìnnì mi, ju tàtẹ̀wá lọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Wàá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu rẹ pátápátá, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Láti tọ́bẹ̀ débi wípé kí ni àní gbogbo bí kíbi sáájú pé kọ́ra àjọpọ̀ ní ibi ní búburú ní àdára nípa tèmi. Ikó iná àtàrà yọmọ tún wọn ká àmúyó, wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, àjẹrun kí wọ́n sì mọ jẹrẹ ara wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí wọ́n mọ̀ jì sínú kòtò àwọn kan bá fúnra wọn gbẹ́, àní kí wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́nú àwọn tí wọ́n bá jẹ sílẹ̀, àtẹni abẹ lọ́wọ́ ẹ̀, àtẹni tí ń bẹni lọ́wọ́ ẹ̀. Pàápàá jùlọ, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí run dànù, kí wọ́n sì di èrò aṣálẹ̀ ilẹ̀, ìyẹ́ ilẹ̀ gbígbẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, ẹ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì, àyè tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, lórúkọ Jésù, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni àyíwá tó sọ mi láti jẹ́ ẹ̀rù lánàá rẹ̀ ju tàtẹ̀wá lọ àti jìnnìjìnnì rẹ̀ tàtẹ̀wá lọ, èyí tó gbogbo tí ń ṣe gbogbo jìnnìjìnnì mi, Olúwa gbé wọ̀ mí lódìdí. Lórí ẹ̀kọ́ wa tó wọ̀ jẹ́ ẹ̀rù láti jìnnà lọ́kọ̀ tàwa lórúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdìtọ́ bẹ́ẹ̀ débi wípé àní gbogbo wíkíbi tí a tó kọ́ àjọpọ̀ níbi ní búburú dáadáa nípa tèmi, ìkó iná àtàrà àdìyọ́bọ̀ tún wọn ká ìyá àní àmúyó bí ọtí wá dùdún àjẹnu ní àti àjẹ àti jíjẹ ara wọn run, àníwọ̀n mọ̀mọ́ ìyá wọn yóò sì mọ̀ jẹra wọn ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹnikẹ́ni tí ń bẹ ní àtẹ̀jẹ́ àbẹ̀ lọ́wọ́, àní wọ́n mọ̀ jù sínú kòtò, àti wọ́n bẹ̀ sí jù sínú kòtò àgàn fúnra wọn gbé àti àwọn tí wọ́n bá ti sàn wọ́n bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe wí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀pọ̀ bá dájú àti wá lọ. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀pọ̀ bá dájú àti wá lọ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Èyí dẹ́mi má àtagbára ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi má àtagbára ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá, nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi, àní kí àìwá tó jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ fún gbogbo tó bẹ́ẹ̀ gbé àní ẹnikẹ́ni ohunkóhun kan agbára kan kì yóò lè ṣe mọ́ àní láti lè dúró níwájú mi àti àbí fàkó mi tó àfi dí mi lára mọ́ àbí dí mi lọ́wọ́ ní òru láti mọ ṣeré, láti mọ táti mọ gbilẹ̀ fún rere. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àtagbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi àtagbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìwọ Ọlọ́run olùràpadà, agbanilágbàtàn, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ẹ̀tọ́ mi gbogbo, agbára àti lè gba gbogbo ẹ̀ padà, ó yá gbé wọ̀ mí. Èmi ò ní nǹkan ni mo fẹ́ lo nǹkan mi. Ó yá kọ́ mi fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ láti lè gba gbogbo ẹ̀ padà. Tí bí wọ́n lọ dá ìkólọ Síónì padà, ó yá, èmi náà fẹ́ gba tèmi náà padà. Agbára àti nẹ́mìí mímọ́ rẹ láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìpín mi, ògo mi padà. Olúwa gbé wọ̀ mí pẹ̀lú ìrànlọ́wọ́ àti ilẹ̀ kí ibẹ̀ sí gba gbogbo ẹ̀ padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ̀wé agbé wọ̀ mí lódìdí. Ayérayé, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára láti orí tèmi agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àyè gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, àṣeyọrí mi àti ìgbéga mi, ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì dìgbà fún pátá láì kò síbi kankan. Àkọ́bẹ̀ sì dìgbà fún pátá ní gbogbo ọ̀nà. Àkọ́bẹ̀ sì dìgbà fún pátá tí gbogbo agbára tó fi jọ́nà pẹ̀lú ìrànwọ́ àti àtìlẹ́yìn rẹ, Olúwa, kí n bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀kọ́ báyìí. Ẹni tó wà lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi, àyè ibi tá a gbé pamọ́ sí kọ̀ọ̀kan mi, ibi tá a kàn mọ́ kọ̀ọ̀kan mi sẹ́, àní ibi tá a fi sọ́ kọ̀ọ̀kan mi, ayérayé bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lèmi béèrè fún, àní láti lè kọjá lọ síbẹ̀, àní láti lè kọlu gbogbo ọtí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àní láti lè fọ́ gbogbo tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rán, àní láti lè gba gbogbo ṣiṣẹ́ tọ́ mi padà, àní láti lè kó wọn pátápátá láì kó ẹyọ kan tèlé tèlé. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù, akíngbẹ̀rẹ̀ gbóhùn mi kún fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ̀, kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ṣiṣẹ́ tó àti pé àti ìrìnmọ́ fún lákòóso ibi kankan. Àní gbogbo ṣiṣẹ́ tó mi pè mí rẹ̀ àkọ́bẹ̀ sì dìgbà fún pátá láìkòsí ibi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, ya gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà. Ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àpè mi, ire mi, ògo mi, ilẹ̀ mi, àṣeyọrí mi, ìrẹ́rẹ́ gbogbo iṣẹ́ mi àti iṣẹ́ mi gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ sí gbẹ fún mi pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láì kò síbi kankan. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító náà ìṣẹ́kù, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító láì ṣẹ́kù láì ní àkùnrin, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lásìkò, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ júùtà tí wọ́n ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye mi iṣẹ́, kí n bẹ̀rẹ̀ sí pọ̀ sí, kí n bẹ̀rẹ̀ sí ayọ̀ sí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́ndà sílẹ̀, ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọ́ndà sílẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókù lọ́pọ̀lọpọ̀, ìbùkún, ògo, ọlá àti ìwà àti agbára rẹ, ànító, àníṣẹ́kù tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà débi pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gba àwọn àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gbà yí padà rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àìní nínú gbogbo tí ń ṣe tèmi pátá, ní gbogbo tí ó máa ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àní gbogbo agbára tó fi hàn kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ òwúrọ̀ rẹ gbogbo pátá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi, àní àṣírí àkọ́bẹ̀rẹ̀ jẹ́ tèmi nínú gbogbo tí ó máa ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtún ẹ̀ṣẹ̀ ní ọkùnrin ẹ̀ṣẹ̀, ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti gbéga, àṣeyọrí, àní oríire ayọ̀ gbogbo láti òkè láti orí tẹ̀mí máa ìbúrẹ́ rẹ̀ ìbùkún pé láti òkè wá, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní ànító, ní àníṣe, ní àní ọkùnrin àṣẹ tí gbogbo agbára tó fi jọ́nà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, rántí pọ̀rọ̀ rẹ wípé ìwọ ni Ọlọ́run. O ti sọ pé ọmọ jẹ́ Ọlọ́run fún mi nígbà gbogbo. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí, rántí ọ̀rọ̀ rẹ, ẹ á bẹ̀rẹ̀ sí jẹ́ Ọlọ́run fún mi ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, kí n bẹ̀rẹ̀ sí ní ànító àníṣẹ́kù, kí n bẹ̀rẹ̀ sí ṣe rere. Gbogbo rere tọkàn mi gbogbo ẹ̀ fún, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ ni ẹni náà àyè tó mú mi jáde kúrò ní oko ẹrú, tó mú mi jáde kúrò nínú ogun amúnisìn, tó mú mi jáde kúrò nínú ipò ilẹ̀lẹ́ àti ẹni ẹ̀gàn, tó yí padà sí rere, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run. Ó yá, rántí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù Kristi. Àì gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, gbogbo tó fi jọ́ Ọlọ́run ni Olúwa Ọlọ́run mi, àyà ní orúkọ Jésù yà lò lórí ayé mi. Àyà bí a ṣe bẹ̀rẹ̀ àjọ ọ̀sẹ̀ tuntun mìíràn tí gbogbo agbára àti àṣẹ rẹ ni, ó yá, oríire ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àánú rẹ ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo àyè kí n bẹ̀rẹ̀ sí ní tayọ fún rere, àyè kí n bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere, àìjẹ́ ilẹ̀ kó rere gbogbo bá àyà kó sí wà pátápátá láì kó síbi kankan, lẹ̀ kó rere ayọ̀ pátápátá àyà kó sí pátápátá láì kó síbi kankan. Ya ẹ̀mí títà yọ àyà kó wọnú ayé mi tàbí máa lọ. Ya àní gbogbo ìdáwọ́lé mi yà kó bẹ̀rẹ̀ sí yọrí sí rere, ògo tó tẹ̀yẹ ògo yà kó bẹ̀rẹ̀ sí di lóòfin báyìí. Àní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí di olóògùn àgbáyé pátápátá nípa agbára àṣẹ rẹ Olúwa. Àní ló gbogbo agbára tó fi jọ́ gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ́rùn rẹ lórí ayé mi, yà bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere ní gbogbo ọ̀nà. Àní bẹ̀rẹ̀ sí mú mi tayọ ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí mú mi gbilẹ̀ fún rere ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣírí ayọ̀ oore ní pátápátá ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí fi àjùlọ àti agbára rẹ yà fi bẹ̀rẹ̀ sí bá mi ṣiṣẹ́. Ya ilẹ̀kùn.
Ilẹ̀kùn orí gbogbo ya kó sí fún mi láì kó síbi kankan. Ilẹ̀kùn bùkún ìgbéga ya kó sí fún mi wá láì kó síbi kankan. Bàbá, àní orí ibi kan bẹ̀rẹ̀ sí kọ́kiri akínbẹ̀ sílé kí n bẹ̀rẹ̀ sí tayọ nípa agbára àti àṣẹ tí ìjọ Ọlọ́run ni. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọ̀yá, fi àjùlọ tí agbára rẹ hàn. Àjẹ́ gbogbo ayé bẹ̀rẹ̀ sí mọ̀ pé lóòótọ́ àti lódodo àní mo ní Ọlọ́run, àní ẹ̀yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, àti pé ìwọ lágbára mi. Ó yá, àní jẹ́rìí agbára rẹ pé ìwọ ni Ọlọ́run, àní agbára tó ra ìpadà, ìwọ ni Olúwa Ọlọ́run mi, ẹni tó mú mi kúrò nínú ogun, nínú ogun, àní nínú ègún, nínú èpè, nínú òṣì, nínú ìṣẹ́, tó sì sọ mí gbà yín padà sí rere. Ó yá, bẹ̀rẹ̀ sí mú mi ta nípa agbára àti àṣẹ rẹ. Jẹ́rìí agbára pé ìwọ ni Ọlọ́run sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ìwọ kò ṣe, ta ló lè ṣe? Kò sí. Abálájọ tá a sọ wípé bí kò bá ṣe pé ìwọ bá kọ́ ilé náà, àwọn tí kọ́kọ́ ń ṣiṣẹ́ lásán ni. Ọlọ́run, tí gbogbo tó fi jọ̀nà á bẹ̀rẹ̀ sí gbé mi ga, tí gbogbo agbára tó fi jọ̀nà bẹ̀rẹ̀ sí gbé mi ga, jẹ́ kí gbogbo rere ayọ̀ tọkàn mi gbogbo fún kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo rere ayọ̀ mi pátá, Olúwa, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ìtọ́ pé ìwọ nìkan ló ní pàtàgbára láti lè ṣe èyí fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, bí ìwọ kò ṣe, ta ló lè ṣe? Ìwọ nìkan ṣoṣo lálágbára tó lè ṣe yìí. Èyí ni mo ṣe ké o àìní àfẹ̀mọ́júmọ́ ní kùtùkùtù òwúrọ̀ ìdájí yìí. Bàbá ọ̀yá, àìtí gbogbo wa tó fi ṣe, ọ̀yá, dá sí tèmi. Ọ̀yá, jẹ́rìí agbára nínú ayé mi. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run, Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo. Ohun rere gbogbo ayọ̀ tí ọkàn mi gbogbo fún ni, àní ohun rere gbogbo ayọ̀ táyé mi nílò ni, àní gbogbo ṣíṣe rere àìgbọ́n pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní orúkọ Jésù Kristi, ọ̀yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní orúkọ Jésù Kristi, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní gbogbo ọ̀nà, jẹ́ ká ayé mi kó bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere. Ní gbogbo ọ̀nà, jẹ́ ká ayé mi kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere. Ayérayé bàbá, àní ìwọ ni Ọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́, ìwọ Ọlọ́run olùgbéniró. Èyí jẹ́ ìdásí fìdí ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ bí kò ṣe pé ìwọ bá kọ́ ọ lé náà, àwọn tí kọ́kọ́ ń ṣiṣẹ́ lásán ni. Bí kò ṣe pé wà bá sọ̀lù, àní olùsọjí lásán lásán àwọn tí wọ́n pera wọn ní asọ̀lù. Bàbá, àìkí wàhálà bí wọ́n bá ti dá sí ọba, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọ̀yá, dá sí ọ̀rọ̀ ayé mi. Jẹ́rìí agbára yìí pé ìwọ ni Ọlọ́run, pé lẹ́yìn kò sọ̀rọ̀ kankan mọ́. Ohun rere ayọ̀ gbogbo tí ọkàn mi gbogbo fún yà bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Àní gbogbo rere ayọ̀ pátá, ìyá kó bẹ̀rẹ̀ sí wá sí ti mú ṣe, ọkọ̀ rẹ̀ tẹ́ mi lọ́wọ́ báyìí. Àjọ kó bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe fún mi. Àṣírí ayọ̀ ohun rere gbogbo yà, àjọ kó bẹ̀rẹ̀ sí já sí rọrùn fún mi pátá. Bàbá, tí gbogbo tó fi jẹ́ bá bẹ̀rẹ̀ sí mú ohun rere ayọ̀ gbogbo wá sí mú ṣe ní ayé mi láì múra kan náà, bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣírí ayọ̀ ohun rere pátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní ilẹ̀kùn ohun rere ayọ̀ gbogbo yà ṣe fún tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ilẹ̀kùn bùkún ìgbéga ohun rere gbogbo yà ṣe fún tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run láì kò sí ibi kankan ni. Ọ̀yá, fi àjùlọ rẹ hàn, ọ̀yá, fi tóbi rẹ hàn, ọ̀yá, fi agbára rẹ hàn, ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbé mi ró tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, bọ̀ jẹ́ àtìlẹ́yìn àtòlọ́rọ̀ fún mi ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìwọ Ọlọ́run olùgbéni ró, olùgbéni ga, bẹ̀rẹ̀ sí gbé mi, bẹ̀rẹ̀ sí gbé mi ró. Àní ìrẹ́rẹ́ àìgbogbo báyà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan láì tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àṣírí orí gbogbo tọkàn mi jẹ́ kó bẹ̀rẹ̀ sí tó mi lọ láì múra kan láì tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, fi àjùlọ rẹ hàn, fi tóbi agbára rẹ hàn. Ìtorí ògo àti ìlógo rẹ, bàbá, àyè fi tóbi agbára àjùlọ rẹ hàn, ṣàṣìpẹ́ ìrònú ayé mi. Ẹ̀ sì fi tóbi agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ sì fi hàn. Ọ̀yá, bẹ́ẹ̀ ṣe gbó ṣe tèmi ní rere ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, wá pàṣẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìran rere mi, gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, ìpín mi, ibi tí ẹ wà, èmi ò fẹ́ mọ̀. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tó dá mi lójú ni wípé èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń pa láṣẹ báyìí, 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 báyìí. Ó yá, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ẹni yòówù kó wù kó jẹ́ tó lè wà lójú ọ̀nà yín, àbí ohunkóhun yòówù tó wà lójú ọ̀nà yín tí ó fẹ́ kẹ́ kọjá, ẹ kọlù, ẹ lọ lóló, ẹ tẹ̀ wọ́n pa, ẹ run wọ́n run pátápátá. Ó yá, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ibi yóò ká lè kàn yín sí, mo pa láṣẹ ni, ó yá, ẹ kúrò, ẹ já kúrò níbẹ̀. Ó yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ẹni ọwọ́ ẹni yòówù kó wù kẹ́ lè wà tó ń lò yẹn, àní ẹ kúrò lọ́dọ̀ rẹ̀, àní ẹ já kúrò lọ́dọ̀ rẹ̀. Ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí padà sínú ayé, kẹ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Òmíràn tó tún dàbí rẹ̀, gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, mo pa láṣẹ fún yín ni, èmi ò dá lábàá, ẹ kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi, ọwọ́ ẹni yòówù kó wù kó lè wà, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹlẹ́mọ̀ gbà wá padà fún mi ní orúkọ Jésù Kristi. Gbàdúrà, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe eré ayé mi, ìpín mi, àṣeyọrí mi, ìbùkún mi àti ìgbéga mi, ohun gbogbo tí ń ṣe eré rere ayọ̀ pátá, mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Èmi ò ní nǹkan tí ó ní yín ni mò ń pa láṣẹ fún yín, ni mò ń bá yín sọ̀rọ̀ báyìí ní àdájí, ní àfẹ̀mọ́júmọ́, ní kùtù rọ̀ ní orúkọ Jésù Kristi. Ibi ó kó òkè àkọ́mọ́, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Àní ẹ kúrò níbẹ̀, àní ẹ wá sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí fún ayé mi, ayé mi ṣe ibùgbé, kẹ́ ẹ sì di lílò fún mi báyìí. Láì kò síbi kankan ní Orúkọ Jésù Kristi, mo paláṣẹ ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àní gbogbo tí ń ṣe ire ayé mi pátá, gbogbo ẹ̀ ti gbéga àti àṣeyọrí mi pátá, àní bí yóò kó kẹ́ wà kọ̀ọ̀kan mi, ebi yóò kó kakàn yín sí kọ̀ọ̀kan mi, àyè tọkàn yín kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù, àní ẹgbẹ́ ẹ̀dàbẹ̀rù ẹ bàbẹ̀jẹ́ ní orúkọ Jésù, ẹ̀yà àní ẹ kúrò níbẹ̀, ẹ padà wá sínú ayé mi. Ọwọ́ ẹni yóò kó kẹ́ wà tó mú yín tó ń lò yín, àní ẹbẹ̀ ọ̀fẹ́ mọ́, àní ẹ kúrò lọ́dọ̀ tó, àní ẹ já kúrò lọ́wọ́ tó, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún ní orúkọ Jésù Kristi. Ètò pé èmi tí mo ní yín ni mo ń pè tí mo ń sọ̀rọ̀ tí mo ń padà ṣe ní orúkọ Jésù, ẹ̀yà ẹ padà sínú ayé mi, ẹ kúrò níbi ẹ padà sínú ayé mi. Ta ẹni tó fẹ́ jiná, ta ẹni tó fẹ́ sàkóso, àbí kí ni ohun náà tí wọ́n gbé sójọ láti mọ jiná wọn, ọ̀yà ẹ kọlù wọn, ẹ bà bẹ̀jẹ́, ẹ run gbogbo wọn pátá, àní ẹ fi wọn ṣòfò dànù ní orúkọ Jésù. Ẹ̀yà àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Gbogbo tí ń ṣe tọ́ àti owó mi pè mí, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ́, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní mo padà ṣe ọ̀yà àní ẹ gbọ́, mo padà ṣe mi ọ̀dà lábàá ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tọ́lọ̀ ń da pápátá, àní ẹ kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ọwọ́ ẹnikẹ́ni yóò kó kó lè wà ní orúkọ Jésù Kristi. Tẹ̀lé-tẹ̀lé, ọ̀yá ẹ lọ́ mọ gbà padà wá fún mi sẹ́ ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, ẹ lọ́ mọ gbà padà wá fún mi sẹ́ ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé, ẹ lọ́ mọ gbà padà fún mi. Ọwọ́ ẹni yóò kó kó lè wà, ibikíbi yóò kó lè wà, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi, ire mi, ayọ̀ mi, gbéga mi, ìṣelógo, ìbùkún mi, àṣeyọrí, gbogbo rẹ̀ rẹ̀ pátá, àní orúkọ Jésù, àní gbogbo tí Ọlọ́run dá pátá, gbogbo iṣẹ́ ẹ kọjá lọ síbi tí àwọn ẹ̀tọ́ mi àti ẹ lọ́ mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, àní ẹ kọjá sí ẹ lọ́ mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, ẹni yóò kó kó wà ní ẹ lọ́ mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi, àní lọ́ mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé, mọ́ pàṣẹ mi ò dábàá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. A sá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti ibi mímọ́ wá lèmi ó mọ rí gbà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá lèmi ó mọ rí gbà nígbà gbogbo. Kò sí ìdíwọ́ àbí ìdènà kankan mọ́ àní láti mú kí ọ̀rọ̀ ẹ̀kọ́ wá sí ìmúṣẹ. Nítorí pé Olúwa Ọlọ́run ni Ọlọ́run mi, ó ti fìdí rẹ̀ múlẹ̀, òun sì wà pẹ̀lú mi láti máa jẹ́ Olúwa Ọlọ́run mi nígbà gbogbo, ló ti mú mi kúrò nínú òṣì àti ìṣẹ́, ló ti yí ìtayé padà sí rere. Ó yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wá láti Síónì wá tí ń ṣe tọ́lọ́run kí ibẹ̀ sí ní rí wọn gbà ní òtítọ́ àti ní òdodo. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá, àní kí ibẹ̀ sí ní rí wọn gbà ní òtítọ́ àti ní òdodo. Àní ẹ̀rí rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí báyìí báyìí, togotogo, tọ́látọ́lá ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún, láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi, láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi. Èyí tó pa láti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ní orúkọ ti Jésù Kristi, ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ lèmi ó mọ rí gbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè ni ó mọ jẹ́ tèmi nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Èyí ni mo ṣe ké o tí mo ṣe paláṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, olúrẹ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ìdókòwò kò sí ìdíwọ́ àti ìdènà kankan mọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe oore, tí ń ṣe ayọ̀ bí kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ sẹ́. Ògo mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ pápátá. Àní aṣọ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí pátá. Ìrìn ayọ̀ kó bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe pápátá. Láì mú ní àkàndá ni. Àní ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run ní tó tà ní olórí àti òṣèlú àti bẹ̀rẹ̀ sí ní wọn báyìí láti mọ ṣàṣeyọrí ohun rere gbogbo, àní láti mọ ta, láti mọ lékè sá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Mọ́ pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní gbogbo ọ̀nà, àní ire ayọ̀ kó bẹ̀rẹ̀ tẹ̀ mí, ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí ti bu agbára tí Ọlọ́run fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù rẹ̀ sí. Àní ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí ní gbogbo ọ̀nà, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jọ ya kó bẹ̀rẹ̀ sí báyìí ní orúkọ Jésù. Ògo mi kó búyọ pátá ju gbogbo àti wá lọ. Àní kó búyọ tó òrùn lọ, ìtẹ́nikẹ́ni ò lè dáàbò, àní ìtẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ ní orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì àwọn oníṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi sẹ́ ní orúkọ Jésù. Mọ́ pàṣẹ ìgbìyànjú lábàá ẹni, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní kì í gbà, kì í gbọ́, tẹ́ takú, tẹ́ sọ pé àníṣe, á bá tiẹ̀ jẹ́ náà níṣẹ́. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tí mo tọ́kàn mi ni wípé ṣe a ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́. Èmi ò sí lára àwọn tẹ́lẹ̀ mọ́ dádú, tẹ́lẹ̀ mọ́ fẹjọ́ sùn, tẹ́lẹ̀ mọ́ ṣèbàjẹ́ mi, tẹ́lẹ̀ mọ́ gbógun tì. Àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín, àánú àti oore-ọ̀fẹ́ kákò lórí ayé yín, ẹ run dànù. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé, àti pé kí oṣó àtàjẹ́ má ṣe wà láàyè. Àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, mo pa láṣẹ ní ìdálábà, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi Ọ̀dàlàbà mo pa láṣẹ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni kì í gbọ́ kì í gbà, Gbogbo ẹni tẹ́ sọ wípé àníṣe bí àbí àjà wálẹ̀ àkòní dẹ́yìn ẹ̀kọ́ àní sinmi, mo pálásẹ̀ mi ọ̀dà lábàá ẹni yòówù kó wù kẹ́ jẹ, ibi yòówù kó wù kẹ́ lè wà, irú ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ lè jẹ́, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yẹn, àánú àti òfẹ́ kákò lórí ayé yẹn, ọ̀yá ẹ̀rọ dànù. Ìjọba àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni mọ̀ ṣe yọrọ mi lẹ́nu mọ́, ìjọba pé mi rò àpá Kristi káàkiri ara mi, àní asá ti dá mi láre nípa ikú àti àjẹsílẹ̀ Jésù àti àjíǹde rẹ̀. Èmi kò sí ní ẹnikẹ́ni tẹ́lẹ̀ mọ́ yọ́lọ́ni mọ́, tẹ́lẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ dílọ́, tẹ́lẹ̀ mọ́ jìlọ́nà, tẹ́lẹ̀ mọ́ takò mọ́, àbí tẹ́lẹ̀ mọ́ fara ní mọ́. Ìdí ni mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́. Àní ohun kan ṣoṣo tí bọ̀mọ̀ tó ṣe pàtàkì ni wípé kí ni àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti wọ́n àti gbìmọ̀ àtijọba yín o, àti pẹ́pẹ́ yín àtúnṣe àti sìgìdì yín, oore ọ̀fẹ́ tàbí kákòlò rẹ̀ ní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Ìjọba láti kọ́ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé, àti kọ́ wípé kí oṣù àtàjọmọ́ sì wà láàyè. So mo kà ikú ara àwọn ọlọ̀tẹ̀ àti àwọn oṣù àtàjẹ ní orúkọ Jésù, ẹ lọ run dànù, àìní ṣòfò dànù. Ọ̀yá ẹ kọjá síbẹ̀ kẹ̀sì jí òkú kẹ̀ jí ohun àgbẹ̀ ohun gbàgbé síbẹ̀. Àyè ayé kó run dànù ní orúkọ Jésù Kristi, ayé kó run dànù ní orúkọ Jésù Kristi. Àyè àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára, àyè ẹrun dànù láì kú síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè ẹrun dànù láì kú síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yẹ ṣègbè pápátá àti gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ àti gbogbo ìjọba àti ilé àtọ̀nà pátá ní orúkọ Jésù Kristi. Àìjọ pé mi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ yọ̀rọ̀ mọ́ àti dá mi láì nípa ikú àtàjẹsílẹ̀ Jésù Kristi ẹni àtàjíǹde rẹ̀ pẹ̀lú. Àní ojú ọwọ́ Ọlọ́run ṣe, àní ọmọ Ọlọ́run ṣe, àjogún Ọlọ́run mi ṣe, èmi ò sí lẹ́yìn tẹ́tún lè dá tẹ́tún lè Ọlọ́run mọ́ tẹ́ni náírà mọ́ àtẹ́lẹ̀ mọ́ síbẹ̀ tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́ lórúkọ Jésù bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣẹ́yìn kẹsì mọ́ ọ̀run dà ní orúkọ Jésù Kristi. Àìmọ́ padà ṣe mi ò dára bá wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ìjẹ́rìí agbára rẹ ní àkọ́tún ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí òwúrọ̀ kùtùkùtù ọjọ́ ti tòní, fún ọ̀rọ̀ rẹ yìí tí o tún fi bọ́ mi, tó ti fi mú kó lápa nínú ayé mi, fún igbe àti ẹ̀bẹ̀ mi tí ìwọ gbọ́ tó sì ti fi ọwọ́ agbára rẹ gbà mí, fún gbogbo àrà rẹ tó tún bẹ̀rẹ̀ sí fàyè mi dá pẹ̀lú. Bàbá, fún ọ̀sẹ̀ tí ó tún mú mi kí n tún rógò lójú àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtàgbára rẹ, èyí fún oore ọ̀fẹ́ àtàánú rẹ, èyí fún ọ̀rọ̀ ibi tí o tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ tòní, láti mú kí ayé mi kó tó lè mọ gbòòrò sí fún rere, láti mú kí ayé mi kó tó lè mọ kún fún ògo láti wà títóbi rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjọgbá ọpẹ́ àti ìyìn fún etí rẹ tí kò wúwo láti lè gbọ́ tèmi, fún ọ̀rẹ́ tí kò kúrú láti lè gbà mí, àìní pàtí nínú lórí gbé àti ẹ̀bẹ̀ mi tí wọ́n Ọlọ́run alààyè, àní fún gbogbo àṣepẹ́ oore tí wọ́n tún ṣe nínú ayé mi, fún orin ọpẹ́ àtòrí mi tí wọ́n jẹ́ kó tètè wọ́n gbà níwájú rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, èyí ní forúkọ rẹ Olúwa, fún ọ̀sẹ̀ tí wọ́n tún ṣe ní ọ̀sẹ̀ ògo, ọ̀sẹ̀ bùkún, ọ̀sẹ̀ gbéga, ọ̀sẹ̀ ìdáláre fún mi pátápátá ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Èyí fún gbogbo ilẹ̀kùn orí àìgbogbo tí wọ́n tún ṣe pátápátá, mo sọ wípé ṣé ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn títí ayé lè bí ọmọ yìnyín mo lọ gbọ́ ọpẹ́ àti ìyìn. Èyí tí mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mo gba ògo lọ, ọ̀yà mo gba ìyìn lọ, ọ̀yà mo jí agbára sọ. Èyí náà mi mímọ́ àti agbára wá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ, àṣẹ àti agbára wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ náwó agbára láti mọ jẹ́ agbára bó jẹ́ agbára rẹ. Àní àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, àní kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó tó mọ gba ìyípadà rere, kó tó mọ rí ìfọwọ́kàn ìjà tí wọ́n lọ, kí ògo yóò tó mọ jẹ́ tìrẹ nínú ayé kan bó jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan kó tó mọ pọ̀ sí, kó tó mọ búyọ sí ní ojoojúmọ́, láti mú kí ògo yóò tó mọ jẹ́ tìrẹ, kí Sátánì àti ìjọba òkùnkùn kó tó mọ gbèrè tùjú ní ojoojúmọ́ ju tàtẹ̀wá lọ bó ṣe ń gbèrè tùjú lọ, kó ògo yóò tó mọ jẹ́ tìrẹ. O ṣé bàbá, nítorí pé wọ́n ti ṣe èyí bẹ́ẹ̀. Ògo ní forúkọ ẹ̀ tún fún agbára àti àṣẹ ó tún sọ̀kalẹ̀ láti mọ jẹ́ agbára síwájú àtiwájú, nítorí pé ní ọ̀la ìwọ tó fẹ́ra rẹ kan ojú tí ò ní lọ, ìwọ tó mọ jẹ́ agbára ní ọ̀tún ní rere ju tàtẹ̀wá lọ ni. O ṣé Ọlọ́run ayérayé, ìyìn ògo láti pè ní forúkọ ẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. A kí ẹnì kọ̀ọ̀kan wa kú oríire fún títí gbígbọ́ èyí, gbígbà èyí tọ́lọ́run gbàdúrà wa tó sì gbà, èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ tó sì fi gbà wá pẹ̀lú, fún oore ọ̀fẹ́ èyí tó mú wa rí nígbà gbogbo láti lè máa gbọ́ ohùn rẹ̀ àti láti lè máa kà nínú ọ̀rọ̀ rẹ̀. Ògo ní f'Olúwa lókè ọ̀run. Bẹ́ẹ̀ ni ògo yóò sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ẹ̀rí rere ayọ̀ tuntun ní ó máa ṣẹlẹ̀ nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù àti ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù nínú ọ̀sẹ̀ yìí náà ni. A rí pé tí bá ṣe ẹni pé ìjọ Thursday àti ìjọ Friday, òun ni ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù èyí tí a wà nínú rẹ̀ yìí. Ìyẹn Saturday, Sunday àti Monday, ìyẹn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Mo gbà ládùúrà pé kó tó dìgbà yẹn, èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí rere ayọ̀ wa yóò ti pọ̀ jaburata jù bẹ́ẹ̀ lọ. So nígbà tí a ń palẹ̀mọ́ láti wọnú ìyìn yẹn lọ, ohun kan tí mo ń tẹnumọ́ fún wa lójoojúmọ́ náà ni wípé má ṣe gbà fún Sátánì láti lè mú ayọ̀ rẹ lọ.
Má sì gbà fún Sátánì láti lè dí ọ lọ́wọ́. Má sì gbà fún Sátánì láti lè kiri bẹ́ẹ̀ sí pé láti lè gbin ìrẹ̀wẹ̀sì sí ọ lọ́kàn. So nígbà gbogbo, má jẹ́ kó di mímọ̀ fún Sátánì wípé kí ni ọ̀fẹ́ ọkọ̀ kò lè ní ìyìn kankan gbà lọ́dọ̀ rẹ, ṣùgbọ́n Ọlọ́run nígbà gbogbo ni ó máa gba ìyìn ọ̀tun ọ̀tun lórí ayé rẹ. So fún ìdí èyí, má gbàgbé ìgbàgbọ́ rẹ, má gbàgbé ayọ̀ rẹ. Gbogbo ohun tó bá mọ̀ tó lè fi yin Ọlọ́run, bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́ láti ìsìn lọ. Ohùn rẹ, àtẹ́wọ́ ni, ijó rẹ, ìlù ni, ìwọ ló mọ̀ kí ni àwọn nǹkan náà tó lè lò láti fi yin Ọlọ́run nínú àwọn ọjọ́ méjèèjì tó parí oṣù àti ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó bẹ̀rẹ̀ oṣù yìí. Bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́ láti fi yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi. Bá ṣe yin Ọlọ́run yẹn níjọ́ yẹn, ẹ̀rí rere tó lógo jùlọ àti ìran rere ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa yóò padà wá sí ìmúṣẹ lọ́gán ju bí ẹnìkọ̀ọ̀kan wa ṣe fojú sí lọ. Bẹ́ẹ̀ ni ògo tí ẹnikẹ́ni ò rí lórí nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, kálukú wa, yóò bẹ̀rẹ̀ sí di lílò fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fún yìí, a kú palẹ̀mọ́ ìyẹn ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, yóò bá wa láyọ̀ àti ní àlàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá àgbà o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, àwímọ̀yẹ̀hún, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, a gbé orúkọ rẹ ga títí ayé, a ó sì mọ ìyìn láàmú gbé orúkọ rẹ ga fún ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun lójoojúmọ́, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ mìíràn tó tuntun mú abẹ̀rẹ̀ tó ti ṣílẹ̀kùn ògo, ìbùkún àti ìgbéga fún wa ní gbogbo ọ̀nà. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti nítorí kẹ́ni kankan wa kò ní mú ṣe àti ṣe àti pọ̀njú. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ títí ayé láàmú yìn ọ́, láàmú gbé orúkọ rẹ ga. Òṣìṣẹ́ Ọlọ́run àìmọye ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ọlá tó ga tó lógo jùlọ nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìkorò àmọ́ òṣìṣẹ́ iṣẹ́ ìpọ́njú mọ́. Nígbà gbogbo, àmọ́ tí inú ògo bọ́ọ̀nù ògo náà lábọ́nà inú ìgbéga bọ́ọ̀nù ìgbéga inú ṣe bọ́n ṣe rere ni. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ayọ̀ àti àlàáfíà láfi délé, a sì gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀, kò sì mọ yan fada. Ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run ayé ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà, àṣẹ orúkọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.